And help you navigate with ease. If you need anything concerning the roads, if you have traffic problems, please call 080-991-20777 or 091-538-77127. It's always a pleasure to attend to your traffic needs, big or small, wherever you may be, whether on the major highways or in the inner routes. I'll just be here playing something good, beautiful music while I wait for your call. Coming up next is We Bow Down by Testimony. Jaga Jaga.
Unquestionable God, God of wonders, wonderful creator, creator of heaven and the earth. You are the sweetest, you are the biggest, you are the finest, you are the greatest. You are God all by yourself. Your supremacy, your majesty, your excellency, your lordship, your highness, Baba mi. Powerful in all your ways, merciful in all your ways, beautiful in all your ways, awesome in all your ways, mighty in all your ways. Ayelaka, ayelaka, aba, ayelaka, ayelaka, aba, ayelaka. Pípọ̀ nínú ọlá, pípọ̀ nínú ògo, pípọ̀ nínú ọrọ̀, ọba tó sọ ní di púpọ̀, ọba ọlọ́rọ̀, ọba tí ń gbà ní lọ́wọ́ ọ̀rọ̀, ọba tí ń sọ ní dọlọ́rọ̀, ọ̀rọ̀ nínú ọ̀rọ̀, ẹ̀jẹ̀ nínú ẹ̀jẹ̀, àṣẹ nínú àṣẹ, ohùn nínú ohùn, ìpè nínú ìpè, àrà nínú àrà, Ọlọ́run alára, ọba tó dára, ọba tó fayé ẹni dára, òkè gángá òkè, ọba tó ga jù ayé lọ, òkè gángá òkè, ọba tó ga jù ọ̀run lọ, òkè gángá òkè, ọba tó ga jù òkè lọ, òkè gángá òkè, ọba tó gbé ní ìga, òkè gángá òkè, olórí jẹ́ ń bá òru, elétí jẹ́ ń bá ọgbọ́, olójú jẹ́ ń bá orí, ọlọ́wọ́ jẹ́ ń bá ọgbọ́, ẹlẹ́sẹ̀ jẹ́ ń bá orí. Yaka inaka abala analika yaka apa analika yaka abalika yaka. In the yes I yes, they call you Jehovah Nissi, Jehovah Rapha, Jehovah El Shaddai, Jehovah Tsidkenu. But I call you Jehovah Jireh, Jehovah Swagger, Jehovah MPC, God of different style that created differently. Jehovah Dua, Lọ́wọ́ ẹni olùṣègùn tá lè ṣẹ́gun, olùgbèjà tá lè pè níjà, ọmọ ológun ṣẹ́gun síwájú ogun, àṣírí ayé, àṣírí ọ̀run, ọba láṣírí, ọba tí bo àṣírí, ọba tá lè ṣírí, ọba tá lè fi àṣẹ tóun nígbà tó ń adára tóun nígbà tó ń asọ̀rọ̀ tóun nígbà tó ń apàṣẹ tóun nígbà tó ń ọba tó ní kó wá tó wá, ọba tó ní kó lọ tó lọ, ọba tó ní kó wà tó sí wa. Àdàgbà má dògbó tí mo bá dàgbà mi lè bá wọn dògbó, àdàgbà má tẹ̀ pa tí mo bá dàgbà mi lè bá wọn tẹ̀ pa, àdàgbà má rí tààyà mi ò tó fọ́ pa ìyá ọba lójú ajẹ́ náà disrespect Jehovah ló ń dá. Ọba tó dára rẹ̀ tó fẹ́rẹ̀ jọba dòdò ń dá wa, ọba tó ti jọba kí ọba yé kan tó jọba dòdò ń dá wa, ọba tí ń gbàdọ̀bálẹ̀ àwọn ọba dòdò ń dá wa, tó pè lọ́ba ọba ló máa jẹ́ dòdò ń dá wa, bí òpè lọ́ba ọba ló máa jẹ́ dòdò ń dá wa, ọba tó pa lóhun gbogbo dòdò ń dá wa. Iwájú ló kọ síbi kan wọ́n ní good morning dòdò ń dá wa, ẹ̀yìn ló kọ síbi kan wọ́n ní good night dòdò ń dá wa, ọ̀tún ló kọ síbi kan wọ́n ní good afternoon dòdò ń dá wa, òsì ló kọ síbi kan wọ́n ní good evening dòdò ń dá wa. Bẹ́ẹ̀ ló jẹjẹ ọba ló máa jẹ́, bẹ́ẹ̀ ló jẹjẹ ọba ló máa jẹ́ kẹ́ ẹ kú, ọba ló máa jẹ́ kẹ́ ẹ yé, ọba ló máa jẹ́ kínú yín dùn, ọba ló máa jẹ́ kínú ẹ bàjẹ́, ọba ló máa jẹ́ ó gbàgbọ́ ó gbàgbọ́, ọba ló máa jẹ́ dòdò ń dá wa o. Ó ti ń jọba kó tó dá ayé, ó ti ń jọba.
Simisola Agbebi here. It is titled Bola. Okay, time check 11:36. That's 36 minutes past 11th hour of today, Sunday, 31st March. That's the last day in March. Okay, in less than 13 hours, it will be a brand new month. But let's celebrate today. Happy Easter to you. He rose today. He rose with our hopes. Whatever feels dead inside you, be rest assured that it can rise. Okay, I'm Sarah Adesanya, and I've been doubling as the on-air personality and on-air traffic warden. If you need anything with the roads, please put a call across to Lagos Traffic Radio on 091 538 77127 or 080 991 20777. It's always a pleasure to attend to your traffic needs.
Ebenezer wà rẹ̀ níbi tẹ̀ràn wá lọ́wọ́ dé. Ká máa jó káyọ̀ ká fògo f'Olú. Nínú ìrìnkèrindò mi láyé, ìwọ ló bá mi ṣe àlùbáríkà tó wá mi rí. Èmi kọ́ iṣẹ́ Ọlọ́run ni. Ewu gbogbo tí mo là kọjá, ìmọ̀ ìṣàgbára mi, àtinúdá tí mo ní ló jẹ́ kí n dúpẹ́ oore. Ẹbí ní sẹ́rí níbi tẹ́rọ pa lọ́wọ́ dé, ká máa jó káyọ̀. Ebenezer, Ebenezer wá.
Wá wa rí. And you know this one, abi? Wọ́n ti sọnù sínú ìgbèkùn ẹ̀ṣẹ̀. Mommy, God bless you. Ah, ah. Oh, let's go. One more time. Sọ pé ọba ní Jésù. Hey, ọba ní Jésù. Oh, ọba ní Jésù. Yeah, ọba ní Jésù. Everybody say. Ọba ní o. Ọba ní o. Ọba ní o. Òróró. Wọ́n ti sọnù sínú ìgbèkùn ẹ̀ṣẹ̀ mi. Sáfónífojì ikú àti gbàgbé mi. Ee, àti rò mí pin pé kò sí ìrètí fún mi mọ́. Ó torí mo jẹ̀bi gbogbo ẹ̀sùn tá a kàn mọ́. Everybody sing along pé ó ti sọnù sínú ìgbèkùn ẹ̀ṣẹ̀ mi. Yeah. Sáfónífojì ikú àti gbàgbé mi. Ó àti rò mí pin pé kò sí ìrètí fún mi mọ́. Ó torí mo jẹ̀bi gbogbo ẹ̀sùn tá a kàn mọ́. Mo ní ṣùgbọ́n ilé mi dá gbọ́dọ̀ mi nílò láti gbẹ mo ti rà Jésù. Àti ẹ̀mí gbọ́dọ̀ àti sọ gbèsè mi ní ìbá. Ó yẹ sọ pé Jesus is coming. Sing hallelujah. Oh. Praise the one who sets me free. Hallelujah. Death has lost its grip on me. You have broken every chain. Oh. Jesus Christ. Sọ pé ọba ní Jésù. Yeah, ọba ní Jésù. Yo, ọba ní Jésù. Yeah, ọba ní Jésù. Everybody say. Ọba ní o. Ọba ní o. Every situation surrenders to his name. No condition is above his jurisdiction. Oh, at the snap of his fingers, everything lost must be restored. Hey, after all, now only be God. I'm walking forward with glory, 31. I'm sanctified, I get immunity. 31. Jesus is yours. Hallelujah.
Ṣe lọ́ba ẹ̀yìn mátà tí ń gbé ní ìgbẹ́gbẹ́rẹ́. Ẹ̀yí ẹni tó bá yín là. Ṣé lọ́ba àwọn ọba gbogbo ayé jẹ́? Ó yá ọba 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 yóò. Ọba ní Jésù. Ọba ní o. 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 Mo ní ògo. Torí òun ni arúgbó ọjọ́. Wọ́n sọ pé ẹ̀rù ọba ní ọba. Jẹ́ Jésù. Arúgbó ọjọ́ Jésù. Ìwọ láṣẹ̀dá, láwẹ̀dá, lámẹ̀dá, everybody. Arúgbó ọjọ́. Ìwọ ló ní ògo, ló ní iyì, ló ní ọlá yẹ. Mo tún wọ́n ní, mo ní, ǹbá mú rí kìí ẹ́, ǹbá kọrin láì dákẹ́, ǹbá fi jóyè bí ògo tó.
I just sense that God just wants us to stay on this one. When you declare God as king, he heard the sọ pé ọba Buhari orísun ọgbọ́n. Orísun ọgbọ́n. Tó wà ní ìmọ́lẹ̀. Tó wà nù ìmọ̀. Tójú kò lè wò. Tójú. Olókùnkùn jùlọ. Olókùnkùn jùlọ. Ológo. Babalá olùṣègùn. Olùṣègùn ọ̀la ìṣẹ́gun. Ọba ní ọba ní ọba ní ọba ní o. What? Oya sọ pé he is the king of kings. He is the Lord of lords. His name is Jesus. His name is Jesus. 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 He is the king. Ọba ni ọba ni ọba ni o. Ọba ni o. Ọba ni o. Ọba ni o. Ọba àwọn ọba. Kábíyèsí rẹ̀. Ọba àwọn ọba. Ọba àwọn ọba. Ó máa lọ bẹ́ẹ̀. Ó máa lọ lẹ́sàn lẹ́sàn. Lẹ́sàn lẹ́sàn. Lẹ́sàn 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 lẹ́sàn. Kó máa lọ bẹ́ẹ̀ torí ìdè mi já ó dòmìnira láti gbà mọ́. Ìdè mi já ó dòmìnira láti gbà. What agogo nìkan? This thing dey carry me go another level. No be so we plan am. We never suppose start this. Fún mi ní kọ́kọ́rọ́ yẹn. How many of you know Dunsin Oyekan? Are you ready? Wọ́n ní Dunsin ló sọ̀rọ̀ kan kó máa dẹ̀ fi kúrọ́. Ó sọ wípé generation. Àti rọ́jò ayérayé Jésù wọ̀nyí yẹn. Ó ní pé he praising you, yet no one serves you all. And he said generation Jésù. Ó ní pé they keep praising you, yet no one serves you. Money, and I ask the Lord, what can fit you, and he said, yeah. Generation, generations, everybody say,
Ima, oh my God, here to start with Obani Jesu. Coming up at the top of the hour, the news at noon. Stay tuned. Please don't touch the dial.
From Lagos Traffic Radio 96.1 FM, moving Lagos forward.
Good day. Now the details. I am Sarah Adesanya. Wife of the Lagos State Governor, Ibijoke Sanwo-Olu, has described the resurrection of Jesus Christ as a constant reminder for everyone to extend their virtues of selflessness, love, sacrifice, and tolerance. Mrs. Sanwo-Olu, who was represented by the wife of the Deputy Governor, Oluremi Hamzat, stated this at the 2024 Family Easter Fiesta organized by the Office of the First Lady with the theme Power of Resurrection, taken from Philippians chapter 3, verse 10. She urged children to always obey their parents, shun all form of vices, be committed to education, and most importantly, let the fear of God reign supreme in them.
Of Christ signifies the central doctrine in Christianity and firmly symbolizes the greatest love of God and for mankind. Jesus paid the supreme price of reconnect humanity with dignity. After the fall of man in the Garden of Eden, through the victory of Christ over death, all believers will subsequently have a taste of his victory over sin and death.
Mrs. Sanwo-Olu also called for collective prayers during this season for the peace and progress of the nation and states. The State Commissioner for Basic and Secondary Education, Jamiu Ali Balogun, noted that the event is to celebrate the children this festive season as leaders of tomorrow to imbibe good virtues in them.
We always celebrate them, not only during the Easter, but today it is all about Easter. It is all about thanking God for our children, thanking God for the parents, thanking God also for the guardians. And also, may I use this opportunity to thank our amiable governor, Mr. Talk and Do, for always creating an enabling environment for educational family to thrive.
In a short exhortation, Reverend Taiwo Oluwarotimi asked Christians to remember the power of resurrection and embrace it in their lives as Easter is being celebrated. The event held at the Lagos House, Ikeja, had children treated to games, dance, gifts, food, and many activities. The Lagos State Drivers Institute, LASTRI, has facilitated the motoring public in this year's Easter celebration, urging them to be more patient and safety conscious while driving during and beyond the holidays. General Manager of LASTRI, Afsat Tiamiyu, who stated this in an Easter greetings message to the motoring public at the institute's headquarters, Oshodi, specifically appealed to commercial drivers not to turn the road to a racing track while trying to make multiple trips within a day to maximize profit. Tiamiyu stated that the present administration of Governor Babajide Sanwo-Olu understands and shares the pains motorists might be going through as a result of road diversions caused by ongoing construction works, which is being experienced by motorists in some parts of the state.
She also appealed to drivers to avoid plying one way, obey traffic rules and regulations, check and maintain their vehicles regularly to ensure they are in good working condition, just as they should ensure to correct every abnormality in the vehicles. As the federal government carries out rehabilitation of some bridges in Lagos, the National Assembly Joint Committee on Works has accepted the need for special funding of repairs of critical sections of the Third Mainland and Carter bridges in Lagos State. The chairman, Senate Committee on Works, Barinada Mpigi, and his counterpart in the House of Representatives, Akin Alabi, were unanimous in the position after committee members carried out an inspection of the underdeck of both bridges. The duo agreed that current budgetary allocation for the ministry was not sufficient to capture the urgent repairs of critical underdeck and underwater sections of the bridges. They expressed readiness to support ratification of any request for emergency funding of the bridges because of its importance to save lives and cost.
It will be very nice immediately to invoke the power of the president when you get into him to see how most of this critical infrastructure that have been built for years should be given special attention, because what we see in the budgetary provision cannot handle some of these projects.
To assure you, I've told you in private, I've told you on other platforms that anything that the parliament will do to make your job easier, we will do it and will continue to do it.
Speaking earlier, the Minister of Works, David Umahi, explained that the underdeck and underwater rehabilitation works of the Third Mainland Bridge require 21 billion naira, out of which the contractor has been mobilized 7 billion naira, while Carter Bridge will go up 25 billion naira to restore the full integrity of the bridges. According to Umahi, the prompt repairs of the two bridges will make them complement the movement of all categories of vehicles, as only the Eko Bridge presently allows passage of heavy-duty vehicles.
And three is the rusting of the steel casing and, of course, entering into the concrete element of the piles. Of everything, only this last is not yet been done, but yet they are very critical. So, and I want the National Assembly to take very special note that this is the worst of the challenges we are having in these two bridges. And the Third Mainland Bridge alone, to reconstruct it now, will take over 6 trillion. So we would like you to give attention to it, because without Mr. President's special intervention, we would have been in a very difficult situation now.
The National Assembly Joint Committee and ministry officials later visited the Lagos-Ibadan Expressway, among other project sites. Now to the rest of the stories. The National Agency for the Prohibition of Trafficking in Persons, NAPTIP, has decried the alarming rate of irregular migration amongst Nigerians. NAPTIP spokesperson Zax Dauda said sensitization effort of the agency on illegal migrations have failed to deter Nigerians from embarking on such trips. Dauda stated that when Nigerians are promised that the grass is green out there, they jump at it without thinking about the repercussions. A former Nigerian consul to Cameroon and delegate to the World Expo and Economic Development Center in Paris, Rashid Akinkunle, called on the government to fix the problems of poor education system and insecurity to stop migration of Nigerians. Meanwhile, the Nigerian government, in collaboration with the International Organization for Migration, evacuated 327 stranded Nigerians, as well as those released from detention in facilities in Tripoli, Libya. The National Examinations Council, NECO, has concluded arrangements to conduct the Senior School Certificate Examinations in the Kingdom of Saudi Arabia. This followed the successful accreditation of the Nigeria International School, Jeddah, by a NECO delegation led by the Minister of State for Education, Yusuf Sununu, and the Registrar of NECO, Ibrahim Wushishi. In his address, Minister of State for Education, Yusuf Sununu, enjoined the staff members and students of the school to continue to be good ambassadors of Nigeria, not only in Saudi Arabia, but the entire Gulf State Cooperation Council. On his part, Registrar, Chief Executive of NECO, Ibrahim Wushishi, gave a brief history of the evolution of NECO, Explained that the importance of the accreditation is to ensure adequate teaching and learning facilities conducive for examinations. NECO had earlier certified some international examination centers in Togo, Benin, Benin Republic, Equatorial Guinea, Niger, and the Republic of Gabon. And in foreign news, the camps of United States President Joe Biden and Republican challenger Donald Trump have clashed over a decision to have a day celebrating transgender people fall on Easter. Biden on Saturday proclaimed March 31 as Transgender Day of Visibility to honor and the extraordinary courage and contributions of transgender Americans. Reacting, Trump campaign spokeswoman Karoline Leavitt branded Biden's declaration appalling and part of a years-long assault on the Christian faith. Leavitt called on Biden's failing campaign and White House to issue an apology to millions of Catholics and Christians across America. Meanwhile, White House spokesman Andrew Bates said Republicans were seeking to divide and weaken the country with cruel, hateful, and dishonest rhetorics. Bates said President Biden stands for bringing people together and upholding the dignity and freedoms of every American. And in sport, Chairman, Pakistan Cricket Board, Mohsin Naqvi, has reappointed Babar Azam as its white ball captain and ended Shaheen Shah Afridi's one series stint, the T20 skipper. Babar stepped down from the all-format captaincy last year after Pakistan could not make it to the semi-finals of the 50-over World Cup in India, but under Afridi's leadership, Pakistan lost the T20 series in New Zealand 4-1. Pakistan's next international assignment is a 5-match T20 series against New Zealand at home, starting April 18. But just before we go, please do not drive beyond the specified speed limit. You can follow us and like all our various social media platforms: X, formerly Twitter, Traffic Radio 961, Instagram, Lagos Traffic Radio 961. Watch us live on Facebook, Lagos Traffic Radio 96.1 FM. On YouTube, subscribe and watch all our previous programs and news on our channel, Traffic Radio 961. Did you know that Sanwo-Olu administration renovated 5 libraries, Epe, Badagry, Etiosa, Amuwo-Odofin, and Ikorodu? You can get more details on the Lagos State Government website. To end the news, here are the highlight of the major stories. Wife of the Lagos State Governor, Ibijoke Sanwo-Olu, has described the resurrection of Jesus Christ as a constant reminder for everyone to extend the virtues of selflessness, love, sacrifice, and tolerance. The National Agency for the Prohibition of Trafficking in Persons, NAPTIP, has decried the alarming rate of irregular migrations among Nigerians. We also told you that the camps of United States President Joe Biden and his Republican challenger, Donald Trump, have clashed over a decision to have a day celebrating transgender people fall on Easter. And in sport, Chairman, Pakistan Cricket Board, Mohsin Naqvi, has reappointed Babar Azam as its white ball captain and ended Shaheen Shah's Afridi's one series stint as T20 skipper. For contact with the newsroom, send a message to info@trafficradio961.ng. That is the news broadcast compiled by Sadiq Yusuf. I'm Sarah Adesanya.
One dial. Get